Speaker yẹn, ẹ mọ̀ kó máa raise kíní yẹn, ẹ mọ̀ bá ṣe ń raise àwọn flag sókè yẹn. Ó wá ní kó máa raise ẹ̀, ó ní kó máa raise ẹ̀, ó ní kó máa raise flag yẹn, ó ní kó máa raise speaker yẹn rádà. Ó ṣe raise speaker yẹn, wọ́n raise ẹ̀, speaker yẹn dẹ̀ dí ọ̀run. Ah, speaker yẹn dí ọ̀run tó pé mi ò rí ibi tí speaker yẹn parí sí. Ẹni yẹn wá ń sọ fún ẹni tó ń raise. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ tí ń wò wọ́n. Orúkọ tèmi náà ni kò yípadà, Òjíṣẹ́. Ìdájí ni mò ń ṣe, mò ń record fídíò yìí torí bí mo ṣe lálàá yẹn tán, I can't keep it by myself. Mo ti sọ fọ́kọ mi, but mi ò lè keep ẹ̀ sára. No, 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 mi ò lè keep ẹ̀ sára. So òun ló jẹ́ kí n wá ṣe fídíò yìí. In fact, bí mo ṣe wà, mo ò tí ì fọnu, kẹ́ lè bá mọ̀, mi ò fọ ẹnu. Mo gbọ́dọ̀ ṣe fídíò ní quick one, ní kíákíá. Fídíò ayọ̀ náà ni. Ohun tá a mú mi rí, ó lágbára o. Ah, ẹ jẹ́ kọ́kọ́ sọ síwájú pé ẹ má bínú, fídíò yìí lè gùn díẹ̀. Ẹ má bínú. Ẹ rí òun wípé òun mi jọ ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń jí. In fact, aláyọ̀ ni. Ẹ mọ̀ kí inú èèyàn dùn látojú oorun, kó dẹ̀ sunkún ayọ̀ wá látojú oorun wá sójú ayé. Bó ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀yin tó ń sọ wípé Yorùbá Nation lè ṣeé ṣe. Gbàgbé ẹ̀, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé Yorùbá Nation ṣeé ṣe? Ta ló sọ bẹ́ẹ̀ fún bàbá ńlá bàbá wo ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé Yorùbá Nation ṣeé ṣe? Ẹ má bínú, nínú fídíò ẹ lè máa rí kí n máa yọ mí lójú. Ẹ má bínú, but ẹ ṣáà máa gbọ́ nǹkan tí mò ń sọ. Ta ló sọ fún ẹ wípé Yorùbá Nation ò lè ṣeé ṣe? Ha, níbo? Ṣé o rò bóyá ojú lásán ni Yorùbá Nation ni? Yorùbá Nation ń ṣojú lásán o. Gbogbo ẹ̀yin tẹ́ bá rò bóyá Yorùbá Nation ipò ojú lásán ni, ẹ gbàgbé, ẹ tú dànù. Yorùbá Nation ń ṣojú lásán o. Kó má jẹ́ pé nǹkan tó padà ṣẹlẹ̀ nínú Bible nígbà tí àwọn tí Mósè sọ fún àwọn, àbí mímẹ́ tó sọ bẹ́ẹ̀ fún wọn, ẹ má bínú, mi ò ṣe pastor, so mo ò lè quote Bible lọ títí, tó ń sọ fún wọn pé wọ́n máa ta nǹkan tí ó wọ́n, wọ́n máa ta ní ọ̀pọ̀. Táwọn kan sọ pé kò lè rí bẹ́ẹ̀. Ìgbà tó rí bẹ́ẹ̀, kí ló ṣe fún wọn? Wọ́n tẹ̀ wọ́n pa ni. Ṣé eré gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ wípé kò lè sí Yorùbá Nation yẹn, ẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ wípé kò lè sí Yorùbá Nation, irọ́ ni, kinní kan kinní kan yẹn, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ọ̀dàlẹ̀ Yorùbá Nation, kẹ́ lọ ṣú ara yín. Ẹ lọ ṣú ara yín gidigidi gidigidigidi, kí ìbínú Ọlọ́run má wà lọ sórí yín. Kó má jẹ́ pé kó tó ṣẹlẹ̀ nínú Bible ló máa padà ṣẹlẹ̀ sí yín. Tó yẹ pé nígbà tẹ́ bá máa fetí gbọ́ ipò ti gba Yorùbá Nation báyìí, wọ́n máa pa, wọ́n máa fẹ̀jẹ̀ yín, wọ́n máa pa yín dànù ni. Àbí kán tẹ̀yìn mọ́lẹ̀, kó jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sínú Bible ló ṣẹlẹ̀ sí wọn. Ta ló sọ fẹ́ pé wọ́n lè gba Yorùbá Nation? Yorùbá Nation kò máa ṣojú lásán. Spiritual something ní Yorùbá Nation. Gbogbo ẹni tó bá ń ṣe ìbàjẹ́ lọ́ndà Yorùbá Nation, kó lọ jáwọ́. Ẹ lọ jáwọ́, ẹ jáwọ́. Ó mo sọ fún yín, ẹ lọ jáwọ́. Yorùbá Nation ń ṣojú lásán. Ó tẹ́ mú mi rí lẹ́nu jẹ́ kí n mọ̀ wípé yes, Yorùbá Nation ń ṣojú lásán. Mo sọ nínú fídíò, mo sọ pé mi ò dédé bọ́ta anyhow because I'm okay ibi tí mo wà náà. Kí ni mi ò kò sọ ní pé kíní kan máa sọ pé yẹn ó fẹ́ wá ṣe kíní kan ni, ó fẹ́ wá gbà. No, nǹkan tó náà mú mi rí, I have to say it. Mo sọ nínú fídíò mi, tí bá sọ, ẹ̀ṣẹ̀ ní fún mi, ẹ̀ṣẹ̀ ní fún mi. Even though tí mo lálẹ́ àárọ̀ yìí mọ́jú báyìí tí mo kọ́kọ́ ṣàlàyé fọ́kọ mi, mo sì ń sun ẹkún ẹ̀ tí ọkọ mi ṣàǹbẹ̀ mi pé kí ó ṣe tó mo ní ẹkún ayọ̀ ni mò ń sun. Ìwọ wá jókòó síbì kan, ó wá sọ pé Yorùbá Nation ò ṣeé ṣe. Ó wá jókòó síbì kan, ó wá ń ṣe ọ̀dàlẹ̀ Yorùbá Nation. Níbo ló ti ń ṣe? Lọ jáwọ́. Tó o bá jáwọ́, ìrandíran ẹ, ìrandíran ẹ máa tòṣìkú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ má bínú ẹ̀yin tèmi. Bó ṣe bí spirit yẹn ṣe wá, bí spirit yẹn ṣe wá sí mi lára, mo ò lè sùn, mi ò lè sùn mọ́ láti. Ah, ìwọ wá jókòó síbì kan, ó wá sọ pé Yorùbá Nation ṣe ṣe. Ó wá jókòó síbì kan, ó wá ń ṣe ọ̀dàlẹ̀ Yorùbá Nation. Ọmọ ṣe ń gbé sókè ló ń gbé wálẹ̀. Ta ni ẹ? Who are you? Who are you tó máa gbé nǹkan sókè tí wọ́n ń gbé wálẹ̀ níwájú Elédùmarè? Ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. Tẹ́bà jẹ́ pé etí tó bá jẹ́ tẹ́bà já ọwọ́, á jẹ́ pé etí nìkan báyìí lẹ máa fi gbọ́ Yorùbá Nation tó hàn náà sí Yorùbá Nation báyìí, wọ́n máa pa yín dànù. Ẹ ṣé, ẹ má bínú. Bó ṣe, in fact, bí tí mo bá ṣe ń ṣe fídíò ilé ní, bí spirit mi bá ṣe ń ṣe ní kẹjọ, ẹ má bá mi gbà bẹ́ẹ̀, má wò pé mo wà too harsh. No, but ká lè fi sọ fún àwọn tó ń ṣe ọ̀dàlẹ̀ Yorùbá Nation yẹn àtàwọn politicians tó ń wà lọ́ndà wọn, tó ń gbé wọn lọ́wọ́ sókè yẹn, tó ń jẹ́ kó máa gbé sókè, táwọn kan gbé sókè, tó ń gbé wálẹ̀, ẹnì kan lọ jáwọ́. Tí wọ́n bá jáwọ́, ah, wọ́n máa kàn dínú yọ nínú ọdún yìí náà ni o. Nínú ọdún yìí, kò dọdún lọ. Mo ò déédéé bọ́ta pé ẹ kí n kàn wá máa sọ anything. No, ah, kí n tó lè bọ́ta wá máa sọ̀rọ̀, mo sọ ń gbọ́dọ̀ nínú fídíò mo ló take mi ní, ó take me ní some years kí n tó lè bọ́ta pé kí wọ́n máa sọ̀gbà tó ti dójú ẹ̀. I have to come outside and say it. Wọ́n wá jókòó sí kọ́nà, wọ́n wá sọ pé wọ́n lè gba Yorùbá Nation. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Bá bá lákùbà bá ẹ̀wọ̀ ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Àbáwọn onífà ẹ̀wọ̀, àbáwọn oníṣègùn ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ta ló gbójúlé tó kọjá Elédùmarè?
Ó wá ní wọn lè gba Yorùbá Nation. Ẹ̀ ń ṣe ẹ̀ ń tẹ̀ àtàwọn àgbàlagbà kan náà máa sọ rubbish lẹ́nu. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, mo tútù délé ní fàlà tí mo lá. Bí mo ṣe sọ síwájú, around 6:40 something la máa wà báyìí. Bí mo ṣe lálàá yẹn, mo rí ẹnìkan, ó wọ aṣọ òfì. Ẹ ṣáà máa wọ aṣọ òfì tán fi máa ṣe wedding. Bó ṣe wọ aṣọ òfì yẹn, oh my God, spirit mi ti move. Bí mo ṣe ń rí lójú àlá yẹn, bẹ́ẹ̀ ló ṣe ń rí lára mi. Ẹni yẹn wọ aṣọ òfì. Bó ṣe wọ aṣọ òfì, ó jókòó sórí ẹṣin, ó wá dé fìlà, fìlà àwọn, ẹ mọ àwọn fìlà, kì í ṣe àwọn abetí ajá o, fìlà tí àwọn táwọn Yorùbá máa ń dé yẹn, ẹ ti mọ̀, tó máa ń fi òfì rán, tó máa ń jẹ́ round báyìí. Kò ní abetí ajá náà, ó jẹ́ round báyìí. Tí mo àwọn fìlà yẹn náà tó máa ń lò, táwọn ọkùnrin máa ń lò tó máa fẹ́ ṣe wedding yẹn. Ẹ mọ̀ pé oríṣiríṣi fìlà ló máa ń lò. Fìlà yẹn jẹ́ round báyìí, òfì lọ́n fi rán. Ó wá jókòó sórí ẹṣin, ó wá mú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́. Bó ṣe mú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́, ó wá round báyìí. Ọ̀ fojú ẹni yẹn hàn mí o. Ó wá round báyìí, ó wá round báyìí, ó wá round báyìí. Mo wá rí àwọn ọkùnrin kan, wọ́n wọ white, ẹ̀wù shirt white, wọ́n wọ ṣòkòtò black, bí nǹkan ṣiṣẹ́ ní ọ́fíìsì. Wọ́n wá sọ pé UBA àfẹ́ mọ́, báńkì wo ló tún wà Nàìjíríà yẹn náà? UBA, Zenith Bank àfẹ́ mọ́. Bó ṣe ń sọ orúkọ, bó ṣe ń dárúkọ báńkì yẹn náà nìyẹn. GTB àfẹ́ mọ́, First Bank àfẹ́. Ẹ má bínú, mi ò mọ orúkọ gbogbo àwọn kìnìún ìbọ̀tọ̀ kọ́ mi sọ fún mi, so bàbá sọ fún yín. So First Bank àfẹ́ mọ́. Wọ́n ṣàn wá, wọ́n wá dúró síwájú báńkì yẹn, wọ́n sọ báyìí, àfẹ́ mọ́ báńkì báyìí, àfẹ́ mọ́ ìwọ UBA, àfẹ́ mọ́ Zenith Bank, àfẹ́ mọ́ gbogbo báńkì tó wà Nàìjíríà. Wọ́n ṣàn wá sọ pé àfẹ́ mọ́, àfẹ́ mọ́, àfẹ́ mọ́. Mo wá tún wá rí àwọn kan, ooo, àwọn ẹni yẹn, àwọn náà ṣòkòtò black lọ́wọ́, ẹ̀wù white lọ́wọ́. Wọ́n wá ṣe speaker kan. Ah ah ah, ooo, mo ṣe lálàá yẹn ẹ́, ara mi bù máa ṣọ, inú mi dùn látọjú oorun. Mo dẹ̀ ń sun ẹkún ayọ̀ látọjú oorun dójú ayé ni. Mo wá rí àwọn kan náà wá dúró síbi speaker yẹn. Ẹ jẹ́ kí n ṣàpèjúwe bí speaker yẹn ṣe rí. Wọ́n ya kíní Yorùbá Nation sí, flag Yorùbá Nation kan ló wà níbẹ̀ o. Speaker ni o, speaker ni kíní yẹn. Wọ́n wá ṣe ní form four corner báyìí. So bọ́n ṣe ṣe speaker yẹn nìyẹn. So àwọn kan wá dúró síbẹ̀ speaker yẹn. Àwọn kan wá ní wípé kó máa raise speaker yẹn. Ẹ̀wọ̀n kan máa raise kíní yẹn. Ẹ̀wọ̀n bá ṣe ń raise àwọn flag sókè yẹn. Ó wá ní kó máa raise ẹ̀, ó ní kó máa raise ẹ̀, ó ní kó máa raise flag yẹn, ó ní kó máa raise speaker yẹn rádà. Ó ṣe raise speaker yẹn, wọ́n raise ẹ̀, speaker yẹn dẹ̀ dí ọ̀run. Ah, speaker yẹn dí ọ̀run tó pé mi ò rí ibi tí speaker yẹn parí sí. Ẹni yẹn wá ń sọ fún ẹni tó ń raise speaker yẹn pé tó bá ti gbọ́ pé kó announce. Oh, ah, inú gbogbo wa dùn lójú àlá yẹn débi wípé ó wá ní tó bá ti gbọ́ pín, ìwé tó bá ti tẹ, tó bá ti sọ pé pín, pé kó announce. Ah, kó announce yẹn. Ah, lójú àlá yẹn, inú everybody dùn, inú everybody dùn, kálukú wọn. Ah, ìgbà tí mo jí sára, mo sunkún ayọ̀ ni. Ah, inú everybody dùn. In fact, mi mọ bó ṣe rí lójú mi mọ bó ṣe lè jú ẹ, bó ṣe rí lára mi lójú àlá yẹn. Òun ń try àti ṣe. Ó ní tó bá ti gbọ́ pín, kó announce. Mo ṣe lálàá yẹn nìyẹn, wípé kó announce. Ah, so ìgbà tó ṣàwárà, àwọn kan pọ̀ láti ọ̀kan, wọ́n ń bọ̀, mi ò rí ìparí wọn. Àwọn fíìmù rí lókè níwájú, àwọn ẹrù díẹ̀ mo rí níwájú. Mo wá rí Sunday Igboho òòṣà, mo wá rí wọn ní kọ́nà àti àwọn kan, wọ́n wá kó wọn. Wọ́n ṣe wọ́n ń bọ̀. In fact, Mr. Sunday Igboho òòṣà, wọ́n wọ aṣọ ogun lójú àlá yẹn, wọ́n wọ aṣọ ogun. Wọ́n ṣe wọ́n ń bọ̀ ní inú wọn wá ń dùn àtàwọn tó ń bọ̀ lẹ́yìn wọn. Wọ́n wá ní, wọ́n ti mú wa, wọ́n ti fi wá lẹ̀, wọn ò rí nǹkan tó fẹ́ fi wá ṣe, wọ́n lè fi wá ṣe nǹkan kan. Inú gbogbo wa wá ń dùn, àwọn akọrin ọpẹ́, aṣọ àwọn akọrin, àwọn akọrin, àwọn akọrin, àwọn akọrin, àwọn akọrin. Inú gbogbo wa wá ń dùn lójú àlá yẹn gidi. Àwa ń jó, aṣá ń jó, aṣá ń jó, inú wa wá ń dùn, inú wa wá ń dùn. Mo ṣe lálàá yẹn nìyẹn. Ó kú o, kò tí ì tán o. Ṣe rí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín. Tí bá fẹ́ ṣe mega rally yẹn, ẹ jẹ́ kó jẹ́ Lekki toll gate nìkan ti lọ ṣe. Bẹ́ẹ̀ ni. Oh, ah, Ọlọ́run, má bínú. Ṣé.
Ṣé ẹni tó bá fẹ́ ṣe rally yẹn, mega rally yẹn, Lekki toll gate ní kò ti lọ ṣe o. Ọlọ́run ti dúró sí wọn, ó ti ń dúró dé wọn bẹ́ẹ̀ tipẹ́tipẹ́, ó ti ń dúró, ó ti ń dúró, ó ti ń dúró. Mo ṣe jí sára, mo gbé dídé tẹ̀ lọ́lọ́run fi hàn mí bẹ́ẹ̀, lára mi bù aṣọ lọ́lọ́run tún fi tó sọ fún mi. Ṣe rí Lekki toll gate yẹn, ibẹ̀ ní kò ti lọ ṣe rally yẹn, mega rally yẹn. Ẹ má worry pé èrò pọ̀, wọ́n lè má pọ̀, ṣùgbọ́n Ọlọ́run máa gbaṣẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọlọ́run ti dúró dé yìí ní Lekki toll gate, ó ti rí speaker yẹn síbẹ̀ already o. Kẹ́ẹ̀kan débẹ̀, kẹ́ẹ̀kan announce ni. Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí. Kẹ́ẹ̀kan débẹ̀, kẹ́ẹ̀ announce ni, pẹ̀lú ijó, pẹ̀lú ayọ̀. Bí mo ṣe lálàá yẹn nìyẹn. Ní tó wá kù síbẹ̀ ni pé, ṣe rí Lekki toll gate yẹn bó ṣe wà yẹn, ti now bí mo ṣe sọ̀rọ̀, gbogbo àwọn ẹ̀jẹ̀ tó ń pa ní Lekki toll gate, wọ́n sì wà ń bẹ̀ o. Ẹ̀jẹ̀ wọn ń sun ẹkún ní Lekki toll gate yẹn. Ẹ̀jẹ̀ wọn ń sun ẹkún, ẹ̀jẹ̀ wọn ń sun ẹkún. Àbẹ́lẹ̀ ṣe máa sọ Yorùbá yẹn, ẹ̀jẹ̀ wọn ń sun ẹkún ní Lekki toll gate yẹn. Ti sìn di sìn Lekki toll gate yẹn, ẹ̀jẹ̀ àwọn tó ń pa, spirit wọn, ẹ jẹ́ kí n lọ bẹ́ẹ̀, spirit wọn sì wà ní Lekki toll gate, kò kúrò ńbẹ̀ o. Spirit wọn ò kúrò ńbẹ̀. Mo tí mo wá jí, mo wá ní wọ́n náà aláwo lélẹ̀. Ìgbà tí mo ṣàlàyé fọ́kọ mi tán, èmi wá ní pé tí wọ́n bá ti lè dúró sí Lekki toll gate yẹn tó ṣe rally yẹn, ó ní gbogbo spirit yẹn máa dìde. Ó ní àwọn spirit tó ń pa yẹn, wọ́n máa join wọn. Oh, mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ, bóyá ẹ understand nǹkan tí mo ń ta sọ. Ẹ bóyá ẹ understand nǹkan tí mo ń ta sọ. Nǹkan tí mo ń ta sọ ni wípé Ọlọ́run sọ fún mi wípé tí wọ́n bá ti dúró dá ẹsẹ̀ lébẹ̀ yẹn fún rally yẹn, àwọn spirit àwọn tó ti kú tó wà ní toll gate yẹn kò kúrò ńbẹ̀, wọ́n ń dúró dè wọ́n ńbẹ̀ fún ìtúsílẹ̀. So Ọlọ́run wá ní pé tí wọ́n bá ti lè dúró síbẹ̀ yẹn fún rally yẹn o, àwọn spirit àwọn tó ti kú yẹn, gbogbo wọn máa dìde, wọ́n máa join wọn. Ìgbà yẹn nínú wọn tó lè yọ̀, nínú wọn tó lè dùn. Bẹ́ẹ̀ ni bí Ọlọ́run ṣe sọ fún mi nìyẹn. Ó ní tó bá ti lè dúró sí Lekki toll gate yẹn o, gbogbo spirit àwọn tó ti pa, tó ti pa ní Lekki toll gate yẹn, spirit wọn wà ń bẹ̀ dọ̀la, kò kúrò ń bẹ̀ o. Ó ń retí ẹ̀san fún ìtúsílẹ̀, ó ń retí ayọ̀ kí ohun rere kó ṣẹlẹ̀. Tó bá lè dúró sí Lekki toll gate láti ṣe mega rally yẹn, láti ṣe mega rally yẹn, oh, láti ṣe mega rally yẹn, ah, àwọn spirit tó ti pa síbẹ̀ máa dìde, wọ́n máa join wọn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ announce ẹni. Bẹ́ẹ̀ lolúwa ọmọ ogun. Mo dédé bọ́ta, mo dédé bọ́ta, mo dédé bọ́ta. Kò sí tí wọ́n ti ṣe, èmi náà ṣe máa ń gbàdúrà dá ìwọ Ọlọ́run máa gba Yorùbá nation. Bẹ́ẹ̀ náà ṣe máa ń gbà nìyẹn. Ọkọ mi, mo máa gbàdúrà, bá ti ń gbàdúrà láyé ìmọ̀ àgbà máa dúrà, ìwọ náà bá wa gba Yorùbá nation. Bọ̀kọ́ tọ́nà tí wọ́n á fi hàn mí lẹ́nu lórí Yorùbá nation yìí, ó tún wá lágbára. Ìwọ tó bá jókòó sí kọ́nà, mo tún tún sọ, ìwọ tó bá jókòó sí kọ́nà tó ń rò bóyá ẹ kò lè ṣeé ṣe, ah, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Níwájú ọ̀gá ògo, níwájú àṣẹ̀dá, ó wá ń sọ rubbish, ó sọ trash lẹ́nu, ó sọ pé yẹn wọn ò lè gba Yorùbá nation. Àti ìwọ tó wá dúró síbẹ̀ tó yẹ pé wọ́n ṣe ń gbé sókè, òun gbé wálẹ̀, wọ́n ṣe ń gbé sókè, òun gbé wálẹ̀, wọ́n ṣe ń gbé sókè, ẹ ṣáà mú ẹ mú kankan, ẹ fi ń distract àwọn èèyàn. Bá lè ṣe máa sọ òyìnbó yẹn, ẹ divert ọkàn wọn kúrò bẹ́ẹ̀, ẹ tún máa sọ wọn nǹkan míì, ẹ lágbájá bá lágbájá lágbájá lọ ṣú ara ẹ, kó má jẹ́ pé nígbà tó máa announce Yorùbá nation ò ní sí mbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ lọ ṣú ara yín. Mi ò dédé tẹ bá wo fídíò mi tí mo ṣe, ẹ rí pé mo wà tó harsh ńbẹ̀, but bó ṣe rí lára mi, I'm telling you, mi ò lè sùn mọ́. Ẹ̀yin èèyàn mi, mi ò lè sùn, mi ò lè sùn. Mo fi ṣe fídíò yìí ní 6:30 àbí 6:40 something mo dìde tí mo ṣe fídíò, mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ bá rẹ̀ rí pé ibẹ̀ yẹn, ilẹ̀ yẹn ò clear, ibẹ̀ yẹn ò clear dáadáa. Ìwọ wá jókòó síbì kan, wọ́n á sọ pé yẹn wọn lè gba Yorùbá nation, ẹ kinní kan. Ta ló bẹ sọ? Mo ní ta ló bẹ sọ? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ẹ̀jẹ̀ àwọn tó ti pa, mo tún tún sọ, ẹ̀jẹ̀ àwọn tó ti pa, ẹ̀jẹ̀ àwọn tó ti pa, ẹ̀jẹ̀ àwọn tó ti pa, ó sì wà ní spirit wọn, ó sì wà ní Lekki toll gate, kò kúrò ńbẹ̀ o, kò kúrò ńbẹ̀. Wọ́n ń retí ayọ̀ láti ọ̀dọ̀ àwa ọmọ Yorùbá, wọ́n ń retí ìtúsílẹ̀ látọ̀dọ̀ àwa ọmọ Yorùbá, wọ́n ń retí ayọ̀ àti àlàáfíà láti fi nu omijé àwọn òbí wọn ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìwọ tó bá jókòó sí kọ́nà tó ń ṣe ibi, tó ń gbé sókè, tó ń gbé wálẹ̀, ìwọ ọ̀dàlẹ̀ Yorùbá nation, ṣọ́ ara ẹ̀.
Ṣọ́ ara ẹ. Mi ò fẹ́ mọ bó ṣe tóbi tó, mi ò fẹ́ mọ bó ṣe lówó tó, mi ò fẹ́ mọ bó ṣe lókìkí tó, ṣùgbọ́n lọ jáwọ́ kó má bàa kọ̀ nínú yàn, kó má jẹ́ pé etí lásán báyìí ló máa fi gbọ́ Yorùbá Nation, ẹ̀mí ẹ̀ máa dẹ̀ lọ sí. Lọ jáwọ́. Ṣé ẹ rí, Ọlọ́run fi nǹkan kan hàn mí lórí Yorùbá Nation, month tó máa announce Yorùbá Nation, ṣùgbọ́n mi ò fẹ́ sọ síta, mi ò ní sọ síta torí àwọn ọ̀dàlẹ̀ kọ́ máa lọ máa múra ogun lẹ̀. Bẹ́ẹ̀ ni, month tó máa announce Yorùbá Nation, mi ò fẹ́ sọ. Bẹ́ẹ̀ ni, a ti fi hàn mí, a ti fi hàn mí. Ẹ jẹ́ kankan brief, ẹ jẹ́ brief ẹ̀ fún yín, torí mi ò ní gbé fídíò yẹn bọ́ta, mi ò dẹ̀ ní sọ fídíò yẹn, mi ò dẹ̀ ní sọ month yẹn. Ẹ jẹ́ kí n kàn gbé díẹ̀ báyìí, mi ò ní sọ. Ẹ jẹ́ kí n kàn gbé díẹ̀, mi mo ṣe máa pùtẹ̀. Mo lálàá yẹn ní bíi oṣù mélòó kan sẹ́yìn ni màá pè. Mi ò ní dárúkọ month torí ẹ̀yin tẹ́ máa calculate, ẹ ti sáré forí calculate ẹ̀. No, mi ò ní dárúkọ ẹ̀. Ọkọ mi ní àbóyá kán gbé síta. Mo ní no, mo ní ẹ má gbé fídíò yìí síta. Mo ti record ẹ̀, month tó máa gba Yorùbá Nation, date la fi hàn mí, but month mo ti mọ̀, but mi ò mo ní kọ́kọ́ mo ká má edit ẹ̀, ká má gbé síta. Mo ṣe lálàá yẹn ní some months sẹ́yìn, mo wá rí pé àwọn Yíbò wà níbi kan, wà níbi hall. Bá ṣe wà níbi hall, mo wá ń sọ fún, mo wá ń bẹ́ nìyẹn sọ̀rọ̀. Ó wá ní, "À, me I no hear Yorùbá o, me I be Igbo." Mo wá ní, "À, sorry o." Mo ṣe wá bọ́ta, wá róbìnrin kan, ó wá ń sin àwọn ẹja. Bó ṣe wá rí, ó ní, "Àyín ẹja yìí, àṣẹ ti jẹun kíní kan." Mo wá ní, "À, Yorùbá ni yín?" Ó wá ní, "À, Yorùbá lòun." Inú mi wá dùn pé mo rí Yorùbá ẹgbẹ́ mi ń bẹ̀ nínú camp yẹn. Mo wá sọ fún ẹni yẹn pé, "À, ìgbà wo la máa wá kúrò nínú camp yìí báyìí?" Ìyẹn lójú àlá yẹn. Ẹni yẹn wá sọ fún mi pé, "À, oṣù 3 sí ìsìn la máa kúrò." September mo ń ṣe fídíò yìí o, but kì í ṣe September ni mo lálàá yẹn. Mo lálàá yẹn months months sẹ́yìn. Mi ò fẹ́ dárúkọ month tí mo lálàá yẹn. Tí n bá dárúkọ month tí mo lálàá yẹn, ẹ máa bá mi forí calculate ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ calculate ẹ̀ torí àṣírí ni. Tẹ́lẹ̀ mo fẹ́ gbé fídíò yẹn bọ́ta, mo ṣe full video ẹ̀, mo ṣe already, mo fẹ́ gbé síta. Mo wá ní, "À, ìgbà wo la máa wá kúrò ní camp tá a wà yìí?" Ó wá ní, "À, 3 months to this time la máa kúrò." Mo wá jí, mo wá sọ fọ́kọ mi. So àti mo ṣáà sọ fọ́kọ mi, ọkọ mi wá kí n record ẹ̀. So mo ṣàṣe wá record fídíò yẹn nìyẹn. Mo edit fídíò yẹn, but mi ò ní gbé fídíò yẹn síta. Bẹ́ẹ̀ ni, tá bá ní ká gbé síta, àwọn nǹkan mi wà tó jẹ́ pé tọ́lọ́run bá fi hàn mí bẹ́ẹ̀ yẹn, ó kàn fi hàn mí kí n fi mọ̀, but tí n bá gbé síta, ó máa affect wa. Reason ni pé tí àwọn ọ̀dàlẹ̀ àti àwọn oníṣẹ́ ibi yìí, tí wọ́n bá mọ month yẹn, wọ́n máa lọ máa gbé ọwọ́, wọ́n máa ti máa gbé oríṣiríṣi ọwọ́, wọ́n máa gbé oríṣiríṣi ọwọ́. So ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ aládé, ọmọ olówó, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé tójú àlá yẹn ni kí n sọ? Tó wá, ìgbà tó wá yá, wọ́n wá ń gbé bundle bundle bag owó fáwọn èèyàn. Mo ṣe rí nìyẹn. Gbogbo wa lágbára Ọlọ́run, àádélẹ̀ lérí. Àtàwa tá wà lára abroad, àtàwa tá wà nílé, gbogbo wa pátápátá báyìí, ìṣojú wa báyìí, a máa fi gba Yorùbá Nation pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. A ò ní gbà nínú àìsàn, kò ní bá wa nípò àìsàn, kò ní bá wa nípò ìdààmú. A gba Yorùbá Nation. Ṣé rí gbogbo rògbòdìyàn tó ń lọ? A kàn fi ìyẹn máa dẹ́rù bàyàn ni. Mo mọ̀ pé kò easy o. Mo rí ẹnìkan tó súnmọ́ wa tó jẹ́ pé ọkọ ẹ̀, wọ́n kidnap ẹ̀ ni, wọ́n pa. Ṣùgbọ́n láìpẹ́, gbogbo wa, a rẹ́rìn ayọ̀. Ẹ̀yin mo ṣe ń rẹ́rìn tí mò ń smile. A rẹ́rìn ayọ̀. No, a rẹ́rìn ayọ̀. But ìwọ tó bá sọ wípé Yorùbá Nation ṣe é ṣe kán lọ jókòó, wọ́n kàn disturb ara wọn náà kàn ṣe gbá. Ẹ wí pé má try, má try. Tó bá dẹ̀ ń gbọ́wọ́kọ́wọ́ tó ń ṣọ̀dàlẹ̀, wọ́n ṣe ń gbé sókè ló ń gbé wálẹ̀. Tó máa fẹ́ ṣe nǹkan kan, wà máa ní ẹ wọ́n sọ fún ẹ kán tó ṣe é, so wọn ò ní lè ṣe é. Wọn sọ fún ẹ kán tó ṣe é, wọn ò ní lè ṣe é. Má try ẹ̀, lọ jáwọ́. Tó máa fún ẹ lówó, tí gọ́ọ̀mẹ̀ntì bá fún ẹ lówó, lọ dá owó padà.
Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí. Tí anybody bá gbowó fún ẹ, lọ dá padà. If not, wàá kàn fetí gbọ́ báyìí pé wọ́n announce Yorùbá Nation ni, wọ́n á dẹ̀ pa ẹ́ straight, wọ́n á pa ẹ́ dànù. Bẹ́ẹ̀ ni, torí o gbowó wọn, wọn ò dẹ̀ fẹ́ kí wọn náà jẹ́ nú ẹ̀. O ò lè lọ cost free, so you have to pay for it. So àwọn náà tó fún ẹ lówó yẹn náà, àwọn náà ló máa pa ẹ́, torí wọn náà ò ní jẹ́ nú, àwọn gan náà ò ní jẹ́ nú ẹ̀. Ẹ lọ jáwọ́, gbogbo ẹ̀yin ò ní ìbàjẹ́ Yorùbá Nation. Níbo lẹ wà? Ojú yín dà? Ẹ lọ jáwọ́ o, ẹ lọ jáwọ́. Ohun tọ́lọ́run mú mi rí, òun mò ń sọ. Mi ò rò ní mi kì í ṣe nípa ọgbọ́n tèmi. Kí ló kàn mí? Jẹ́jẹ́ mi, jẹ́jẹ́ mi, mo jókòó mi, Ọlọ́run dẹ̀ fi hàn mí. Ó ní láti máa sọ fún mi wá tí mo jí sára pé kí n òun rán mi sí anybody o, kí n tètè lọ jíṣẹ́ òun. Mo jẹ́ sọ pé màá jíṣẹ́, màá jíṣẹ́. Olúwa, iṣẹ́ tó rán mi ni mo jẹ́ o. Iṣẹ́ tọ́lọ́run rán mi ni mo jẹ́ yìí o. Òun ni mo jẹ́ o. Òun ni mo jẹ́ o. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Kò séwu o. Kò séwu rárá. Ẹ wọ́n kidnap èèyàn, wọ́n ṣe kíni kan, wọ́n fi ń jẹ́rù bà wá ni. Bẹ́ẹ̀ ni, wọ́n fi ń ṣẹ̀rù bà wá ni. Ṣùgbọ́n ẹ má bẹ̀rù mọ́ níbi tí ò sí ẹ̀rù. Ẹ má fòyà mọ́ níbi tí kò sí ìfòyà. Ẹ sọ̀rọ̀ síta, kẹ́ sọ̀rọ̀ sókè. Ah! Ọ̀rọ̀ ń wà. Bí Ọlọ́run ṣe ń túmọ̀ àwọn ọ̀rọ̀ yẹn fún mi lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń jókòó yìí, tí bá ní kí n máa sọ, in fact, 1 hour ṣì máa wà ń di ẹ̀. Ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. Bẹ́ẹ̀ ni, ẹ lọ jáwọ́. Ìran aládé ni wá. Ah! Ìran olówó. Kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ ń sọ yìí? Gbàgbé nípa gbogbo ohun tá à ń gbọ́. No, ohun tá à ń mú èmi rí, òun lèmi ń ṣiṣẹ́ lé lórí. Ohun tá à ń mú èmi rí, òun lèmi ń sọ. Gbàgbé pé ẹ̀ wọ́n ti gbọ́ ní. No, níbo? Ohun tá à mú èmi rí ni. Ohun tá à mú èmi rí ni. Kí n tó lè máa bọ́ síta kí n máa sọ̀rọ̀ báyìí. Mo sọ fún yín, ó take me a years kí n tó lè bọ́ síta. Ìgbà tó ti dójú ẹ̀ ni mo ní I have to come outside and be saying all this. Mi ò lè keep ẹ̀ síra mi mọ́. Because a lot of things ni màá rí tí màá sọ á dẹ̀ ṣẹlẹ̀. So thanks for social media nowadays tó ń help wa láti lè máa bring, láti lè máa jẹ́ ká máa ṣe experiment, àbí báwo ṣe máa ń sọ òyìnbó, express ohun tí Ọlọ́run fún wa tó ń mú wa rí, express feeling wa as well. So ẹ̀yin èèyàn mi, kò wù mí kí n parí fídíò yìí torí ohun tí Ọlọ́run mú mi rí, ó ń gbé mi nínú, ó ń gbé mi ní inú gidi, ó ń gbé mi nínú bọ̀. Tí bá ní kí n máa sọ, tí bá ní kí n máa sọ, mi ò ní sọ. Ẹ fẹ́ kí n máa sọ, kí n lè sọ dé, kí n lè sọ month fún yín. À, irọ́ o. Àṣírí la fi month yẹn ṣe. Bẹ́ẹ̀ ni, àṣírí la fi month yẹn ṣe. Àṣírí ni. Ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo ọmọ Yorùbá Nation pátá nílé lóko lájò, ẹ lọ fọkàn balẹ̀. Ṣé rí gbogbo àwọn tó ń kó wa lẹ́rú, tó ń ṣe kíní kan, mi ò fẹ́ dárúkọ country, any country. Gbogbo wọn máa padà wá. Gbogbo wọn máa padà wá. Mo ní gbogbo wọn máa padà wá. Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí, wọ́n máa padà wá. Tó máa kọ́ Yorùbá láti lè fi ṣiṣẹ́ ní ìlú wa. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Àdúpẹ́. Lẹ́ẹ̀kan sí, ẹ rí pé mo ṣáà ń tẹnu mọ́ ìwọ ọ̀dàlẹ̀. Mo ń tẹnu mọ́ ìwọ ọ̀dàlẹ̀ Yorùbá Nation, lọ jáwọ́. Gbogbo politicians tó ń tì wọ́n lẹ́yìn láti máa gba, láti máa disturb Yorùbá Nation, tó jẹ́ kán fẹ́ gba Yorùbá Nation, tó ń fún wọn lówó, tó fi entice wọn, lọ jáwọ́, lọ jáwọ́. Kí gùdùgbẹ̀ gùdùgbẹ̀, àbí wọ́n ṣe máa sọ, gídùgbẹ̀dùgbẹ̀ má bàa já lé yín lórí. Bẹ́ẹ̀ ni. Ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. Mò ń rán yín, mò ń warn yín gidigidi gidigidi. Ẹ lọ jáwọ́. Tẹ́ ẹ bá jáwọ́, ẹ máa kàn dín nínú yọ̀. Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí. Ẹ̀yin èèyàn mi, ó dàbọ̀. Ká tó pàdé nígbà míì. Ẹ̀yin èèyàn mi, ayọ̀ ní tọmọ Ọlọ́run o. Ẹ lọ fọkàn balẹ̀. Yorùbá Nation àti gbà á ná, àti gbà á ná. Wàláì. Wàláì. In fact, gbàgbé pé Muslim, gbàgbé pé Christian, gbàgbé pé babaláwo níbo. Three in one ní Ọlọ́run. Ọlọ́run ò ṣe Muslim ni, Christian ni, ẹlẹ́yàmẹ̀yà ni. Sórí wọn tó bá mú ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà tó mú wọ Yorùbá Nation, kó lọ ṣọ́ ara ẹ. Níbo ni pásítọ̀ wà? Níbo ni àwọn ìmáàmù wà?
Nígbà tí Ọlọ́run gbé Sunday Igboho jáde, Sunday Igboho máa ń ṣe pásítọ̀, kò máa ń ṣe ìmáàmù. Ó wá jókòó síbo fẹ́ lè máa ẹ fẹ́ máa fi divert ọkàn àwọn èèyàn. Ẹ Christian ní Yorùbá Nation, Muslim ní Yorùbá Nation. Ta ló bá yín sọ pé Christian, Muslim ní Yorùbá Nation? Yorùbá Nation ń ṣe Christian, kò ń ṣe Muslim o. Kẹ́ lè bá kẹ́ gbọ́, kẹ́ lá etí yín, kẹ́ gbọ́. Ẹ̀yin tẹ́ ń da gbogbo ẹ̀rú, tẹ́ ṣáà máa da gbogbo ẹ̀rú, tó jẹ́ pé inú ọ̀dàrú ń dàpọ̀ lẹ́wà. Yorùbá Nation is not for Christian, it's not for Muslim, it's not for traditional. Yorùbá Nation is for everybody. Everybody, I said it, everybody. Tẹ́ ń sọ Yorùbá lẹ́nu, the more tó ti ń sọ Yorùbá lẹ́nu, tí Yorùbá ẹ̀ tó dájú, ah, tó dẹ̀ jẹ́ wípé Yorùbá lórúkọ ẹ̀, ká máa làbẹ̀ tó ráwọn kan wà tó ń sọ Yorùbá tó jẹ́ pé wọn kì í ṣe Yorùbá. Yorùbá Nation, ó ti ṣeé ṣe. Kí má sọ pé a ṣe ṣe, mi sọ pé a ṣe ṣe o, ó ti ṣeé ṣe. In fact, ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ̀yẹ̀ yan mi, ẹ ṣe, a tún máa pàdé nígbà mìíràn. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ máa kọrin ayọ̀. Ìwọ tó bá lè máa gbàdúrà fún Yorùbá ni, máa gbàdúrà fún nínú ilé ẹ, máa ṣàdúrà. Ẹ lọ fọkàn balẹ̀, ó dàbọ̀.
Òjíṣẹ́